Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Iṣẹ́ àwùjọ ní ìlú òṣèlú. Ọmọ ọlọ́dún òfin ṣẹ́kúṣẹ́kú. Iṣẹ́ mi kò lọ́gbọ́. Wọ́n bá sọ́jọ́ ọ̀rọ̀ mi ní ìlú òṣèlú. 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 Àwọn tí àwọn ojúmọ́ tó bá ń ṣe. Àwọn tí àwọn bá ọjọ́ òṣè. Nígbà tó bá sí máa ń jọ tó. Tí wọ́n sí àwọn amúnásọ́ tó ń tẹ̀lé tí ó. Àwọn tó tí wọ́n tó bá sí àwọn ìlú. Òtún bá sọ túbọ̀ lábàá ṣe kò ṣe púpọ̀ nípa ọ̀rọ̀ mi. Ọba kí alákùnfọ́ ọba sọ̀rọ̀ pé ọmọ bá dúró dágúró jà ọmọ bá dúró tí wọ́n bá dùn tó ọmọ àwọn àbúrò oníṣẹ́ kan àwọn òṣèpọ̀ gbọ́dọ̀ rẹ̀. Àwọn tí a fẹ́ dúró òkúté ní òye lọ́dún àwọn bí títà òkúté òkúté òye lọ́dún ojoojúmọ́ wọn kẹ́ bá sí àwọn tó ojoojúmọ́. Ẹgbẹ́ bá fẹ́ ọkùnrin bá ìjà ìjà kò bá. Ẹ̀dá mìíràn bá kí ìjà kò bá. Ẹgbẹ́ bá fẹ́ ọkùnrin bá ìjà ìjà kò bá. Àwọn ètò ọmọ ṣé bá kò bá. Àwọn bọ̀lọ̀ ọmọ ṣé bá kò bá. Àwọn ètò ọmọ ṣé bá kò bá. Àwọn bọ̀lọ̀ ọmọ ṣé bá kò bá. Ẹ̀dá kò bá ìjà ìjà kò bá. Ọlọ́run ọ̀gbọ́n dúpẹ́. Ọlọ́run ọ̀gbọ́n dúpẹ́. Àwọn dúpẹ́. Ẹ̀yin ọgbọ́n dúpẹ́ bẹ̀rẹ̀ ọlọ́run dúpẹ́. Dúpẹ́ dúpẹ́ ọlọ́run Bukola ọjọ́ dúpẹ́ dúpẹ́. Àwọn ọmọ ọlọ́run dúpẹ́ bá sọ. Ìjọba onímọ̀ wà sí ọ́. Ọlọ́pàá ìkúnlẹ̀ lábọ́jà ìlú kìíní wọn lágbègbè ọgbọ̀n dúró. Ọlọ́run ẹ̀rọ sọ̀rọ̀ ọmọ ara wa pa ọmọ ìjọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.